Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àjùrẹ́bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan láti kó wá sóde ní àárọ̀ òní láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ojú ni mímì kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta aládìí ẹ̀rọ ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa, abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀keje láti ṣe bẹ́ẹ̀ lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Abala ẹlẹ́ẹ̀kẹta láti túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe ní àárọ̀ òní. Bí ṣe ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ o láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n nílò owó tí ó tó bíi tírílíọ̀nù lọ́dọọdún fún ètò fífún àwọn akẹ́kọ̀ọ́ ní oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo la tún ṣe já sí bí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń yánilówó lágbàáyé IMF ni wọ́n ti rọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àfikún owó orí èyí tí wọ́n gbà lórílẹ̀-èdè Nàìjíríà láti tako àwọn ẹnìkan àbí àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ gbọ́ bí wọ́n ṣe gbà wá lámọ̀ràn yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa gbé òṣùbà kárí fún orílẹ̀-èdè Ghana látàrí bí wọ́n ṣe ṣe ìdóòlà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ fẹ́ fi ṣe òwò ẹrú ní orílẹ̀-èdè wọn náà. Ẹ wò ó, wọ́n pọ̀ wọ́n pọ̀ dáadáa, mélòó ni wọ́n? Báwo ni wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti gbógun ti àwọn ìwà kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló gbẹnu àwọn ọmọ ológun sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Lórí ọ̀rọ̀ síbẹ̀sì kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì kásẹ̀ nílẹ̀ tán ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ wá gbọ́ o, ilé ẹjọ́ gíga ti pa á láṣẹ wípé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé àwọn mẹ́fà tí wọ́n fura sí wípé àwọn ni wọ́n ṣe agbátẹrù ìyẹn ojú òpó síbẹ̀sì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ orúkọ wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde fún ìgbà àkọ́kọ́ ní èní. Bákan náà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀ o nípa àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n pàdánù ètò ìdánwò WAEC ní ọdún tó kọjá. Wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ níye dáadáa. Mélòó ni wọ́n? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo àkọsílẹ̀ wọn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba Ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìlérí o wípé àwọn yóò mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà, àwọn yóò mú lókùnkúndùn pẹ̀lú àwọn ìgbésẹ̀ kan èyí tí wọ́n fẹ́ gbé. Ìgbésẹ̀ wo ni wọ́n fẹ́ gbé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn olùgbé ìpínlẹ̀ náà ní pé tí wọ́n bá tàpá sí àwọn òfin kan, nǹkan kan báyìí báyìí ni yóò ṣẹlẹ̀ sí wọn. Báwo ni wọ́n ṣe sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àdúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rántí àlùfáà ìjọ Kátólíìkì tí wọ́n jí? Wọ́n ní ó ti gba òmìnira. Báwo ni bàbá yìí ṣe gbòmìnira lọ́wọ́ àwọn ajínigbé? Ẹ láǹfààní láti gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, wọ́n ṣọṣẹ́ fún àwọn Fúlàní o. Ọṣẹ tí wọ́n ṣe fún àwọn Fúlàní wípé wọ́n pa wọ́n, wọ́n tún jí àwọn màálù wọn tó pọ̀, wọ́n jí gbé lọ ní apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Fúlàní tí ń kégbe oró báyìí o látàrí ìṣẹ̀lẹ̀ yìí èyí tó dé bá wọn. Ẹ láǹfààní láti gbọ́ ibi tó ti ṣẹlẹ̀ gẹ́lẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ọwọ́ tuntun bá arákùnrin kan tó jẹ́ ṣarinṣarin èyí tí ó lọ jí àwọn kébù iná ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ bá o, wọ́n sì ti ṣe kíni, wọ́n sì ti fi ojú ẹ̀ hàn gbogbo ayé. Ẹ wò, ẹ rí ojú rẹ̀, ẹ ti rí, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bí ìròyìn náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Ní pápápá láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n lọ sí orí pápá kí lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí n bá wá dé, ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan kí n máa tó ṣe dísàlẹ̀ kókó wọn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ibi tá a wà yìí là ń pè ní lórí pápá. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá. Òdúnnímí mi kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó dá o, ẹ jẹ́ kí n ti ilé kẹsọ̀ròde gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ wípé ní báyìí àwọn fẹ́ máa finá mọ́ gbogbo àwọn adarí ayò tí wọ́n bá ń lọ́wọ́ sí match fixing ní orílẹ̀-èdè Nàìjíríà àbí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì lára ìgbìmọ̀ tí ń rí sí ọ̀rọ̀ àwọn adarí ayò ti NFF ní orílẹ̀-èdè Nàìjíríà, Muhammed Aminu, òun ló sọ di mímọ̀ wípé wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn adarí ayò rẹfúrí níbi ìdíje líìgì tí orílẹ̀-èdè Nàìjíríà àti líìgì àwọn obìnrin ní pé ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbìnàyà ìdíje líìgì yìí, a fẹ́ jẹ́ kí òtítọ́ kó máa lékè o, kí ààbò sì máa wà fún eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí pé níbi tọ́rọ̀ dé dúró yìí, a ti fẹ́ ṣe bẹ́ẹ̀, a ti fẹ́ gbé òfin kan kalẹ̀ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ adarí ayò tó ń lọ́wọ́ sí match fixing àbí ìwà àjẹbánu corruption yóò máa lọ fún ọdún 10. Ìtumọ̀ wọn yóò gbégi dínà iṣẹ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kó má láǹfààní láti máa ṣe bí adarí ayò mọ́. Inú ìwé ìròyìn wo mo ti rí? Ẹni ìwé ìròyìn Punch ni mo ti rí kà láàárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé ìyẹn ti jẹ́ ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ èyí tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí tó lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín pé lágbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kan kéré, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Alcaraz, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kan kéré lawn tennis, ni ó ti fà sẹ́yìn o láti lọ kópa níbi ìdíje Madrid Open ní ọjọ́bọ̀ Thursday àná òde yìí látàrí ìfarapa èyí tí ó ní. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ.
Di mímọ̀ ní pé eléyìí ni ó wáyé lẹ́yìn tí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré yìí, ìyẹn Carlos Alcaraz, tí ó ṣe ààbò fún ife ẹ̀yẹ French Open èyí tí ó gbà. Ó tún ṣe ìpalẹ̀mọ́ fún irúfẹ́ ife ẹ̀yẹ yìí ló di wípé eléyìí ṣẹlẹ̀ sí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ọmọ orílẹ̀-èdè Spain yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí, ó ní òun gbìyànjú láti rí pé ìfarapa tí ó dé bá òun yìí, òun jáwé olúborí, ṣùgbọ́n ẹ wò ó, bó ṣe ń ṣe òun lásìkò yìí, òun ò lérò wípé òun yóò máa láǹfààní láti kópa níbi ìdíje Madrid Open gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní àìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí Alcaraz ti ṣe wá sọ dímọ̀ pé ẹ wò ó, ó wù mí kí n kópa níbẹ̀, ṣùgbọ́n ìfarapa tó dé bá mi lásìkò yìí kò ní jẹ́ kí n láǹfààní láti lè kópa níbi ìdíje náà. Ẹ wò, Alcaraz òun ló ti sọ di mímọ̀, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, wípé òun ní láǹfààní láti máa kópa níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ọ̀rọ̀ kàn báyìí. Wọ́n mà ti fi òfin dè ní pé kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Christantus Uche, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fi òfin dè níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn tí wọ́n lé kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Espanyol níbi tó ti gba red card. Níbẹ̀ ni wọ́n ti wá gbé òfin kan kalẹ̀ lé lórí wípé eléyìí èyí tí ó ṣe yìí, red card ni wọ́n fi ní pé kò ní fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni ọdún 21 yìí, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má gbàgbé, ni kò sí nígbà tí wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, ṣùgbọ́n wọ́n ní ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rayo Vallecano àti Valencia, kò tún ní kópa níbẹ̀ látàrí káàdì pupa èyí tó gbà níjọ́sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n mà ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí Vinicius Junior kí òun náà máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ wípé kó má fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ọdún 2 gbáko, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáńláyé FIFA, gẹ́gẹ́ bí wọ́n ti ń sọ dímọ̀ pé ọ̀rọ̀ kan wà tó ní ṣe pẹ̀lú ẹ̀sùn èyí tí wọ́n fi kọ Vinicius Junior wípé ó ń tàpá òun sí àwọn nǹkan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin FIFA. Eléyìí ni wọ́n sọ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ẹ̀sùn ọlọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kan Vinicius Junior, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé tó bá fi lè jẹ̀bi ẹ̀sùn yìí, ó di wípé kò ní láǹfààní láti kópa lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá fún ọdún 2 ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn èyí tí wọ́n fi léde ní àárọ̀ ní. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n máa ṣe iṣẹ́ ìwádìí dé, bóyá ní tòótọ́ Vinicius Junior ó jẹ̀bi àbí kò jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ síbi tí ìròyìn ti kan ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, Jamie Vardy. Ẹ má gbàgbé, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Jamie Vardy ni yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kéde rẹ̀ ní àná. Ẹ má gbàgbé wípé agbábọ́ọ̀lù Jamie Vardy yìí, òun ni ó jẹ́ agbábọ́ọ̀lù iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City nígbà tí wọ́n gba ìdíje ife ẹ̀yẹ English Premier League ní ọdún náà lọ́hùn, ìyẹn ọdún 2016. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè England yìí ni ó ṣàti ṣe dáadáa púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, bó tilẹ̀ jẹ́ pé ní sáà tí a wà yìí wọn kò ṣe dáadáa tó, èyí tí ó jẹ́ kí wọ́n máa bá odò ìfàsẹ́yìn lọ lásìkò yìí. Relegation ló ń jẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Leicester City, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dìímọ̀ wípé ẹ wo, Jamie Vardy ó jẹ́ agbábọ́ọ̀lù iyebíye tó yà lára ọ̀tọ̀, ṣùgbọ́n ibi tá a ti máa pín ìyà òun ní ìparí sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí màá ti máa káàdì rẹ̀ nílẹ̀, ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ìyẹn Jamie Carragher, òun ló ti sọ di mímọ̀ wípé òun ò fẹ́ o kí Arsenal gba ìdíje UEFA Champions League ní sáà tí a wà yìí. Kí ló dé? Òun ni òun fẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG láti gbà á ní sáà tí a wà yìí, nítorí yóò dá púpọ̀ púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí tí wọ́n bá lè gbà á. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti PSG ni wọn yóò máa pàdé ara wọn níbi ìdíje UEFA Champions League lọ́sẹ̀ tó ń bọ̀. Dábàá sọ̀rọ̀ nípa ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ẹni tó bá jáwé olúborí láàrin àwọn méjèèjì ni yóò lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àbí Inter ní ìpele àṣekágbá lórílẹ̀‐èdè Germany ní oṣù tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí Jamie Carragher ti ṣe wá dá sí ọ̀rọ̀ náà, ó ní òun ò fẹ́ o, òun fẹ́ jẹ́ kí PSG kí wọ́n gbà á fún ìgbà àkọ́kọ́ kó lè tún mú ẹwà kún ìdíje UEFA Champions League. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Oníyàn ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Ìròyìn wà ńlẹ̀ o, ó pọ̀ nílẹ̀ lọ́pọ̀ yanturu gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Àwọn Fúlàní wọ́n ti jí màálù wọn lọ o, wọ́n sì ṣekú pa wọ́n. Ṣàtúnà sọ wípé ẹ̀san ló ń ké lórí àwọn Fúlàní báyìí. Wọ́n tó rọ́wọ́ tó àwọn èèyàn kan tó jẹ́ wípé wọ́n lọ ń jí àwọn kébù kébù, wọ́n lọ ń jí gbé ní ìpínlẹ̀ Ògùn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn àjọ IMF wọ́n ń gbà wá lámọ̀ràn wípé kí wọ́n ṣe àfikún owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí wá tó wa lẹ́rù o? Ṣé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣó gbọ́ sí eléyìí, ṣó gba àmọ̀ràn yẹn wọlé? Ẹ jẹ́ ká lọ sókè náà, tí n bá dé kí wọ́n nà án bẹ̀ẹ́ fún yín. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, etí tó bá gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ mi tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ nípa ti ètò oúnjẹ tí wọ́n fẹ́ máa fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọọdún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi léde, ẹ mọ̀ pé nígbà kan wọ́n ti wọ́gi lé ètò yìí, ṣùgbọ́n lásìkò yìí dàbí wípé wọ́n fẹ́ gbìnàyà rẹ̀ padà. Ìjọba àpapọ̀ ló ti wọ́n sọ di mọ̀ wípé lọ́dọọdún o, àwọn yóò máa nílò owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 1 náírà láti lè máa gbọ́ bùkátà ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ yìí. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ọmọ ènìyàn àti lílé ìṣẹ́ àti òṣì wọ̀gbẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Tanko Sanunu, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ wípé ẹ wò ó, tá a bá ní ká tuntun ètò yìí bẹ̀rẹ̀ padà ní orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, yóò ná wa ní owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ó tó 1 trillion naira ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti gbé sọ́tún gbé sí òsì, tí àwọn sì rí pé gbogbo owó tó máa parí rẹ̀ ni yóò máa lọ bí 1 trillion naira ní orílẹ̀-èdè Nàìjíríà, torí pé oúnjẹ tí yóò máa ṣe ara lóore ni àwọn yóò máa fún àwọn akẹ́kọ̀ọ́.
Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti ìpele ìkíní sí ìpele kẹta, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mọ̀ pé àfojúsùn àwọn òun ní lẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yànnàná rẹ̀ wípé àwọn wá fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àti wípé àwọn ò fẹ́ dá ìjọba àpapọ̀ nìkan lórí ọ̀rọ̀ yìí, àwọn ò fẹ́ dá wọn nìkan, àwọn fẹ́ jẹ́ kí àwọn tún rí àtìlẹ́yìn gbà láti àwọn apá ibòmíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé òun lòun ní pé kóun jábọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n ń béèrè wípé ṣé àní gbìnàyà ètò yìí padà ní o. Wọ́n ní ẹ wò ó, ọbẹ̀ tó dùn owó ló pa á ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe ń pé pàápàá jùlọ ètò yìí ó wà ní ìkàlẹ̀ pẹ̀lú àfojúsùn láti lé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ebi kó sì bu omi rin ètò ẹ̀kọ́ ojúlówó ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní lára èròǹgbà wọn náà ni pé kí òṣì àti ìṣẹ́ kó lè dínkù lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tí àwọn fi ń gbìyànjú láti túbọ̀ sọ wípé ètò yìí yóò tún padà gbìnàyà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó dáadáa, owó ni yóò jẹ wá nípa ti eléyìí. Ìjọba àpapọ̀ sọ̀rọ̀, wọn ní ètò oúnjẹ fún àwọn akẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, ₦1 trillion ló máa parí ẹ̀ lọ́dọọdún. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní kẹ́ lọ kà á ẹlẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sínú ìwé ìròyìn Vanguard níbi tí àjọ tí ń yánilówó lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ìyẹn International Monetary Fund IMF, ni wọ́n ti rọ orílẹ̀‐èdè Nàìjíríà o àti àwọn orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀ míì lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wò ó, ẹ fi owó kún owó orí ní orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fẹ́ ojú rẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó fẹ̀ kẹ́kẹ́ fún àwọn nǹkan ìdí pàtàkì kan ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ni ó wáyé níbi ìpàdé àwọn àjọ wọ̀nyí lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó wáyé ní Washington ní àná òde yìí. Níbẹ̀ ní adarí àjọ IMF, arábìnrin Kristalina Georgieva ti sọ di mímọ̀ wípé ẹ wo ìgbésẹ̀ tó ṣe pàtàkì fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí ni wípé kí wọ́n fi owó kún owó orí láti kojú àwọn ìṣòro èyí tí wọ́n kojú lẹ́ka ti ètò ọrọ̀ ajé. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé lọ́dún tí ó ti kọjá sẹ́yìn, oríṣiríṣi ni òun ti rí ní pé ilẹ̀ adúláwọ̀ wọ́n jẹ́ orílẹ̀-èdè kan tí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé rẹ̀ ó ń ṣe bẹ́ẹ̀ ó ń yá ní kíákíá. Ó ní ṣùgbọ́n wọ́n ní àwọn owó tí wọ́n pa wọlé lábẹ́lẹ̀, owó yẹn kéré púpọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n wá sọ di mímọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ mọ ipa ètò ọrọ̀ ajé yín lórí nínú orílẹ̀-èdè yín àti àwọn nǹkan tí yóò máa ti ibẹ̀ wá, ẹ ṣe kí ni, ẹ fi kún owó orí fún àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí arábìnrin náà ti ṣe sọ. Ẹ wò ó, àjọ IMF wọ́n ti ń sọ o, wọ́n ní ẹ fi owó kún owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn ní ilẹ̀ adúláwọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní, ẹ rí kà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ìjọba àpapọ̀ ni wọ́n tún gbé oríyìn fún ikọ̀ orílẹ̀-èdè Ghana níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Wọ́n ní àwọn gbé òṣùbà káre fún orílẹ̀-èdè Ghana látàrí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí iye wọn tó 219 ní tí wọ́n fẹ́ fi lọ ṣe òwò ẹrú, tí wọ́n fẹ́ fi ipá mú wọn sínú ìwà ìlú jìbìtì lórí ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè náà. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, arábìnrin Bianca Odumegwu Ojukwu, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná láti ìlú Àbújá. Nínú àtẹ̀jáde tó fi léde, Ojukwu sọ di mímọ̀ wípé ẹ wò ó, nígbà tí òun yóò ṣe àbẹ̀wò sí àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Ghana, níbẹ̀ ni òun ti láǹfààní láti rí ibi tí wọ́n fi àwọn ará bíyìí sí, tí òun sì láǹfààní láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ ni wọ́n ti yànnàná ẹ̀ fún àwọn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní pé ẹ wò ó, ṣe rí àwọn ará bíyìí, wọ́n fipá mú wọn wá sí orílẹ̀-èdè Ghana ní o, kódà wọ́n fẹ́ fi wọ́n ṣe òwò ẹrú, wọ́n tún fẹ́ máa kọ́ wọn ní ìwà ìlú jìbìtì Ní apá ọ̀dọ́ tiwa kí ọwọ́ pálábá wọn tó ṣẹ́gi. Bianca wá dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ orílẹ̀-èdè Ghana pé ẹ ṣé o, àdúpẹ́ fún èyí tẹ́ ẹ tún ṣe yìí. Ó tún wá mẹ́nuba ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn yóò máa mú ọ̀rọ̀ ìdàgbàsókè ètò ẹ̀kọ́, ìkọ́ṣẹ́ ọwọ́ àwọn ọ̀dọ́ wọ̀nyí, àwọn yóò máa mú lókùnkúndùn láti lè gbé igi dínà àìṣiṣẹ́ tó jẹ́ kí wọ́n máa lọ síbi tí ò yẹ kí wọ́n lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, oníṣẹ́ rí ìwà fífi ènìyàn ṣe òwò ẹrú yìí ló jẹ́ òwò ẹrú ìgbàlódé tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè àgbáláyé. Alákòóso náà wá rọ àwọn ọ̀dọ́ lákòótán ní pé ẹ wò ó, ẹ gbégi dínà àwọn èèyàn tí wọ́n máa fi ẹnu tàn yín ní pé ẹ máa bọ̀, a máa fún yín iṣẹ́, láì mọ̀ wípé nǹkan mìíràn ni wọ́n fẹ́ lọ fi yín ṣe lọ́hùn. Ẹ wò ó, àwọn sọ̀rọ̀ ilẹ̀kùn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbóríyìn fún orílẹ̀-èdè Ghana látàrí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ìwà fífi ní ṣe òwò ẹrú àti mímú nísìn. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ṣé ẹ rí àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe wípé àwọn náà ò lè ṣiṣẹ́ lójú àmì, wọ́n nílò àwọn nǹkan kan ni. Ta ló ń sọ eléyìí? Gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule, òun ni ó ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò àwọn ohun tí ó lágbára púpọ̀ bí ohun ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti tako àwọn ìwà ìpànìyàn tó ń wáyé ní apá àríwá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé eléyìí ló jẹyọ látàrí bí gbogbo ìwà àìsí ètò ààbò tó múnádóko ṣe ń wáyé ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà tó dẹ̀ ń kọ òun lóminú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan èyí tí ó wáyé lánàá, ló ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n nílò àtìlẹ́yìn púpọ̀ púpọ̀ pẹ̀lú ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti ìkànsí ara ẹni àti àwọn nǹkan mìíràn tí wọ́n lè fi ṣiṣẹ́ wọn dójú iṣẹ́ yẹn lórílẹ̀-èdè ní Nàìjíríà. Ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue, Plateau àti àwọn apá àpò mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà tó ti sọ ọ̀pọ̀ ènìyàn di aláìní lé lórí, ó sì ti rán ọ̀pọ̀ ènìyàn lọ sí ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí ẹni yìí tí ń ṣe gómìnà ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé òun rọ ìjọba àpapọ̀ o láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà, ó wá sọ ọ́ sí iwájú ní pé ẹ wò ó, ó lè rí bákan lápá bí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n a gbìyànjú láti ṣe èyí tí a lè ṣe. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, àwọn èèyàn tí wọ́n tún ṣiṣẹ́ láabi yìí ni wọ́n dàbí àwọn Fúlàní tí wọn kì í sọ èdè Haúsá. Àwọn ní fọ́nrán wọn púpọ̀ púpọ̀ ní ọwọ́ ẹni tó jẹ́ wípé àwọn lè fi gbá wọn lọ́rùn ọwọ́ mú, ṣùgbọ́n àwọn ọmọ ológun ni wọ́n tún lè ṣiṣẹ́ yìí dáadáa tí wọ́n bá ní àwọn èròjà irinṣẹ́ tó jẹ́ ojúlówó lọ́wọ́. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Nasarawa ó sọ̀rọ̀ ilẹ̀kùn ní pé ìmọ̀ ẹ̀rọ, àwọn irinṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ìkànsí ara ẹni ni àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n nílò láti ṣiṣẹ́ wọn dáadáa. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, ẹ̀ríkà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn ti síbẹ̀sì, ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ wípé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ní àná òde yìí ni wọ́n ti pa á láṣẹ fún àjọ tí ń rí sí ẹni bá ṣe owó èlò ní ìṣekúṣe EFCC láti lọ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ènìyàn mẹ́fà tí wọ́n sọ wípé wọ́n fura sí ní pé àwọn ni wọ́n wà lẹ́yìn iléeṣẹ́ síbẹ̀sì tí wọ́n fi ń gbáyọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi orúkọ àwọn ará àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n fi orúkọ wọn léde: Adéfowórà Ọlánìpẹ̀kun, Adéfowórà Olúwaníṣọlá, Emmanuel Ugo, Ṣèyí Olóyèdé, Àwísòròsọ Òtòrùdù àti Chukwuebuka Ehiremo. Gbogbo wọn ní afurasí tí wọ́n ti sọ dímọ̀ pé kí àjọ EFCC kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ fi ọwọ́ òfin gbé wọn ní pé àwọn gangan ni wọ́n ṣe agbátẹrù ohun tí ń ṣe síbẹ̀sì, ojú òpó síbẹ̀sì tí wọ́n fi gbá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú iye owó tí iye rẹ̀ ń tó bíi 1.3 Tírílíọ̀nù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àsìkò yìí, àjọ EFCC ni wọ́n ti wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí o, àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, àṣẹ ti jáde, àwọn sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láti lọ́ọ́ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ará bíyè tí wọ́n ṣe agbátẹrù síbẹ̀sì tí wọ́n fi gbá ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn tẹ́rù nínú ìwé ìròyìn The Nation ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe kíni tí wọ́n kùnà níbi ètò ìdánwò WAEC wọ́n máa pọ̀ púpọ̀ púpọ̀. Ìpínlẹ̀ wo ló pọ̀ jù? Níbo ni wọ́n ti ń sọ eléyìí? Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n lọ́kùn lọ́hùn tí mò ń tà, tí n bá dé kí wọ́n yànnà ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpolówó ọjà làgúnmọ̀wò níbi tá a dé dúró yìí. Ẹ má gbàgbé wípé ẹ lè jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ wá jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí ní àárọ̀ òní. Ojú òpó wa òun ló ń lọ ló ń bọ̀ lójú amóhùnmáwòrán yẹn fún ẹ̀ka ti ìpolówó ọjà. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n mà ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ girama tí iye wọn jẹ́ 26,000, 26,592 ni wọ́n ṣe kíni ni wọ́n kùnà níbi ètò ìdánwò WAEC ti ọdún tí ó kọjá. Wọ́n ní eléyìí ó kọ àwọn lóminú púpọ̀ o fún ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Èkó, Jamiu Ali Balógun, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ń jábọ̀ fún àwọn oníròyìn ní ìlú Aláùsá ní ìlú Ìkẹjà lọ́jọ́bọ̀ Thursday àná. Ó ní ẹ wò ó, ó kọ àwọn lóminú púpọ̀ pé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n fi ìdí rẹmi pẹ̀lú bí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ṣe àtìlẹ́yìn owó tó tó ₦1.5 billion láti sanwó ètò ìdánwò WAEC àwọn aráabí yìí. Níṣe ni wọ́n tún padà lọ kùnà, wọ́n fìdí rẹmi, wọ́n fèlì níbi ètò WAEC ti ọdún tí ó kọjá. Gẹ́gẹ́ bí Ali Balógun ti ṣe sọ di mímọ̀, wọ́n wá ní níbi tí ọ̀rọ̀ dédò yìí ó, àwọn nílò láti sokùn ṣòkòtò àwọn lé nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé eléyìí kò bá ojú mu tó, wípé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pàdánù ètò ìdánwò wọn. Tí wọ́n bá ti lè wá ṣe eléyìí báyìí, báwo ni ọjọ́ iwájú ètò ẹ̀kọ́ yìí náà yóò ṣe wá rí? Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wá gbé ètò kan kalẹ̀ o tí wọ́n pè ní Èkó Learner Support Program fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ jókòó ṣe ètò ìdánwò WAEC àti NECO, wípé eléyìí ni àwọn tí ṣe àgbékalẹ̀ Láti gbé igi dínà bí àwọn akẹ́kọ̀ọ́ ṣe ń fi gbogbo ìgbà lulẹ̀ níbi ètò ìdánwò WAEC àti NECO ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ètò yìí ni ó ti gbìnàyà láti ọjọ́ 14 oṣù kínní ọdún tí a wà yìí, tí àwọn sì ti ń ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí àwọn ṣe láti gbé igi dínà kíkùnà àwọn akẹ́kọ̀ọ́ níbi ètò ìdánwò WAEC ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ké gbàjarè o wípé ètò ẹ̀kọ́ wọ́n mà ti ń ṣe bákan bákan. Àwọn akẹ́kọ̀ọ́ púpọ̀ ni wọ́n pàdánù ètò ìdánwò WAEC ní ọdún tí ó kọjá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ògùn. Ẹ wá gbọ́ o wípé ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìlérí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni mò ń sọ o wípé àwọn yóò ṣe kí ni, àwọn yóò mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lọ́kùnkúndùn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ṣe yọ̀ǹda owó tí iye rẹ̀ tó ₦6.7 billion láti san fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí owó tí wọ́n jẹ wọ́n àti owó àjẹ́lẹ̀. Wọ́n ní lánàá òde yìí ní ìjọba ìpínlẹ̀ Ògùn tó wá sọ di mímọ̀ níbi ìpàdé wọn gbogbogbò èyí tí wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn olórí ẹ̀ka lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, wọ́n sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí, a ò mà ní gbàgbé yín ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí ẹ rí yìí ní gómìnà kò fi ń dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú sùúrù, ẹ dẹ̀ kú àforítì gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe ojúṣe yín gan nígbà tẹ́ wà lẹ́nu iṣẹ́. Kò ní wá dáa ká tún máa fún yín ní àwọn nǹkan tó tọ́ sí yín. Ògùn aláàárò kò máa gbọ́dọ̀ gbẹ ni wọ́n ṣe sọ eléyìí, ni wọ́n ṣe gbé ìfẹ́ ìgbésẹ̀ yìí láti rí pé ọjọ́ iwájú tiyín náà ó ṣe kí ni ó dára púpọ̀. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní orúkọ ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì ẹ lọ fọkàn balẹ̀, ṣe rí àwọn owó tó kù tí a ti san fún yín yẹn, a máa san fún yín díẹ̀díẹ̀ ló máa tẹ̀ yín lọ́wọ́, tí a sì máa rí pé gbogbo ẹ̀ pátápátá ni a fi mú ayé ìtumọ̀ bá yín ní ìpínlẹ̀ Ògùn. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ṣe bẹ́bẹ́ o, wọ́n ní àwọn ò ní yẹ̀ kúrò lójú ọ̀nà àti máa ṣe ìpèsè ohun ìtura owó fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ògùn. Tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n tuntun gbé òfin ńlá kan jáde o wípé ẹnikẹ́ni tí ó bá tàpá sí òfin yìí yóò ṣe bẹ́ẹ̀, yóò máa jẹ iyán rẹ̀ níṣu, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ti nà án bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé wọ́n sọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sọ eléyìí láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ kan tí ń rí sí ọ̀rọ̀ òfin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Honourable Justice Adérónkẹ́ Adérẹ̀mí, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni tó bá tàpá sírúfẹ́ òfin yìí, níṣe ni ó máa lọ sí ẹ̀wọ̀n àbí kó fi owó ìtanràn gbára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yà àbí àti àwọn nǹkan kan èyí tí wọ́n ṣàgbé òfin lélẹ̀ ní orí wọn. Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn ti gbé iṣẹ́ yìí lé àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ náà láti máa ṣe àmójútó gbogbo àwọn òfin wọ̀nyí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Pàápàá jùlọ àwọn ṣe eléyìí láti máa ṣe ààbò fún àwọn agbègbè lójú pópó àti àwọn nǹkan mìíràn tó fi mọ́ dídá ẹran jẹ ní ìta gbangba. Adájọ́ Justice Adérẹ̀mí wá sọ di mímọ̀ sí iwájú ní pé òfin yìí ló ti wà nílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, ṣùgbọ́n àwọn tún fẹ́ tẹnumọ́ lásìkò yìí láti tẹ̀ ẹ́ mọ́ àwọn ènìyàn létí wípé ẹ̀yin tẹ́ ẹ bá ti ń tàpá sí òfin yìí, ẹ tètè lọ tọwọ́ ọmọ yín bọ aṣọ o, torí lásìkò yìí àwọn ò ṣeré mọ́ o. Àwọn fẹ́ mú ọ̀rọ̀ eléyìí lókùnkúndùn, àwọn fẹ́ rí wípé gbogbo àyíká wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló jẹ́ èyí tí yóò ṣe àǹfààní fún gbogbo àwọn ará ìlú ni wọ́n fi wá sọ dímọ̀ lórí ọ̀rọ̀ dídẹ ẹran jẹ.
Níta gbangba fún àwọn Fúlàní wípé ẹ wò ó, ẹnikẹ́ni tí ó bá lọ́wọ́ sírú nǹkan wọ̀nyí tó ń tàpá sí òfin wa dídẹranjẹ níta gbangba, àwọn yóò ṣe kí ni, àwọn yóò fi ọwọ́ òfin gbé, ẹ̀wọ̀n kéré-mọ́njá ni wọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọn yóò kó àwọn ará abí lọ. Tó bá di wípé wọ́n gbá wọn lọ́rùn wọn wọ́n mú wọn ṣe kí ni, wọ́n tàpá sí òfin yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n tún fi àkókò yìí sọ di mímọ̀ fún gbogbo àwọn Fúlàní darandaran ní pé ẹ wò ó, gbogbo àwọn agbègbè oko ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó yẹ fi bẹ́lẹ̀ lójú ẹsẹ̀ ní kíákíá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀ àwọn agbègbè yìí fún ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Torí náà dídẹran jẹ bíi màálù ní àwọn apá abẹ yẹn kò lè wáyé mọ́ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹnikẹ́ni Fúlàní èèyàn kéèyàn tó bá sọ wípé òun fẹ́ tàpá sí òfin yìí, ó fẹ́ fi ẹ̀wọ̀n jura nìyẹn o, ẹ̀wọ̀n ni yóò lọ. Ẹ wò ó, wọ́n ṣe bẹbẹ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti pa láṣẹ fún àwọn Fúlàní wípé wọn kò gbọdọ̀ dẹran jẹ níta gbangba mọ́ o ní àwọn agbègbè tí ètò ọ̀gbìn ti ń lọ. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìròyìn ayọ̀ ní ká pé léyìí àbí ìròyìn kíni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí náà ní o. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ eléyìí náà kí tó tún padà lọ sí ọ̀dọ̀ wọn níbi tí a ti ń sọ, níbi tí wọ́n ti ń sọ wípé adúpẹ́ o, adúpẹ́ pé òkun ní ọwọ́ Ọlọ́run wípé pásítọ̀ àlùfáà ìjọ Àgùdà ti Kàfàǹṣà ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti yọ̀ǹda bàbá yìí o, ìyẹn Reverend Francis Ibrahim Amos ló ti di wípé wọ́n ti gba òmìnira lọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ajínigbé yìí ni wọ́n jí bàbá náà gbé ní ilé rẹ̀ ní òwúrọ̀ àná, níbi tí bàbá yìí ti ń láǹfààní láti ṣe àwọn nǹkan kan nínú àgbègbè rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tó tún dàbí ẹni yìí ní inú ìjọ dáósìsì ti Kàfàǹṣà ló fi léde nínú àtẹ̀jáde o nígbà àwọn láyọ̀ láti sọ fún yín wípé ẹ wò ó, àdúrà ti gbà ó lórí ẹni tí ń ṣe àlùfáà ìjọ wa, ó ti padà sílé láyọ̀ àti àlàáfíà ní nǹkan bí aago 10 alẹ́ tí wọ́n sì ṣe ìpalára fún. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di wọ́n pé àwọn dúpẹ́ púpọ̀ púpọ̀ o lọ́wọ́ àwọn àjọ elétò ààbò àti àwọn ará ìlú fún àdúrà àti fífi ìfẹ́ hàn lórí ẹni tí ń ṣe àlùfáà ìjọ dáósìsì kátólíìkì èyí tí wọ́n gbé ní ìlú Kàfàṣà. Pàápàá jùlọ wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí wọ́n fi àlùfáà náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, ní pé àwọn ò rò wípé irú eléyìí tún lè ṣẹlẹ̀ o, torí pé ọ̀pọ̀ oríṣiríṣi ni wọ́n ti ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọye èèyàn tí wọ́n ti gbé lọ tí wọ́n láǹfààní láti gbé padà, kódà wọ́n á tún máa béèrè owó láti yọ̀ǹda wọn. Tí wọ́n bá tún fún wọn lówó tán, wọ́n á tún ṣe bẹ́ẹ̀, wọ́n á tún ṣe kíni, wọ́n á tún pa wọ́n. Ẹ wò ó, a dúpẹ́ o, wọ́n ti dá ẹni tí ń ṣe àlùfáà wa, wọ́n ti bá wa dá wọn padà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ìpínlẹ̀ Kaduna. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ló dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àwọn Fúlàní wọ́n ti wà nínú ìnira báyìí, ìrora ńlá ni ó dé bá àwọn Fúlàní. Wọ́n ní ẹnìkan tí ń ṣe ọ̀kan lára àwọn Fúlàní, Muhazu Anaruwa, òun ni wọ́n ti ṣekú pa tí wọ́n sì kó gbogbo àwọn màálù rẹ̀, ìyẹn 40, wọ́n sì jí wọn gbé lọ. Wọ́n ní àwọn agbésùmọ̀mí kan ní agbègbè Kògóńdúṣe ní ìjọba ìbílẹ̀ nǹkan ní ìpínlẹ̀ Taraba ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ 22 oṣù tí a wà yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé Muhazu yìí òun ló máa da àwọn ẹran màálù rẹ̀ ló máa dá lọ sí ìgboro láti lọ máa jẹ ní oko olóko. Wọ́n ní àlọ́ rẹ̀ ni wọ́n rí o, wọn kò rí àbọ̀ rẹ̀. Wọ́n ní bàbá rẹ̀ gangan ló kọ́kọ́ lọ fi tó ọlọ́pàá létí ní pé ọmọ mi o, Muhazu ó ti di àwátì, àwọn kò rí mọ́ lásìkò yìí. Ká tó ṣẹ́jú pé wọ́n sọ pé iléeṣẹ́ ọlọ́pàá gbìnàyà iṣẹ́ ìwádìí nínú oko olóko níbi tí ó ti ń da ẹran jẹ ni wọ́n ti rí òkú rẹ̀ tí wọ́n sì rí àpá wípé wọ́n yìnbọn fún ní o, kó tó di wípé ó Kúrò láyé. Wọ́n ní gbogbo àwọn màálù rẹ̀ ni wọn kò rí ní àyíká rẹ̀ o. Ìtumọ̀ wọn ni wọ́n ti ṣe kí ni, wọ́n ti kó àwọn màálù bíi 40, wọ́n ti kó lọ kúrò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé wọ́n ti sin Muazu ní ìlànà ti mùsùlùmí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún wá sọ dímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ o, àwọn ti ń lo àwọn fìjìláńtẹ́, àwọn ọdẹ láti rí i pé àwọn rí ọwọ́ tó gbogbo àwọn èèyàn tí wọ́n ṣekú pa Fúlàní tí ń dẹran jẹ ní ìta gbangba, tí wọ́n sì ti jí màálù rẹ̀ lọ ní àsìkò yìí. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ máa fi eléyìí ṣe ìlọ fún ti àárọ̀ òní, níbi tí wọ́n ti sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post wípé àjọ ẹ̀ṣọ́ ààbò sóṣèkọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tí ń ṣe afurasí ẹni ọdún 24 látàrí bí ó ṣe lọ ń ba àwọn nǹkan jẹ́ tó sì ń jí àwọn kébù iná ní agbègbè kan ní ìlú Ìlaró. Wọ́n ní níbi pápá ìṣeré Gateway Stadium ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé ẹnì yìí ló tún fi orúkọ jọ ti àwọn Fúlàní o. Aliu Umaru òun ni orúkọ rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n gbá mú ní nǹkan bíi aago 2 òru ní ìlú Ìlaró. Wọ́n ní wọ́n ọwọ́ bá a, gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé lẹ́yìn tọ́wọ́ bá oríṣiríṣi nǹkan ni wọ́n tó ká mọ́ lọ́wọ́. Lára rẹ̀ ni wọ́n sọ dímọ̀ pé ó jẹ́ àwọn kébù iná àti àwọn nǹkan mìíràn, gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí nínú fọ́nrán yẹn. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún àjọ sóṣèkọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Mọ̀rúfù Yusufu, èyí tí ọ̀gá rẹ̀ ìyẹn Kọ̀mọ́dà Sọjí Ganzallo tó bu ọwọ́ lò. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni yìí ni ó ti ń jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, tí ó sì sọ dímọ̀ pé ẹ wò ó, ó ti pẹ́ tí òun ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ wò ó, wọ́n wá rọ gbogbo àwọn ará ìlú ní pé tẹ́ bá ti rúrú àwọn èèyàn báyìí, ẹ tètè máa sọ̀rọ̀ sókè o, kí wọ́n má bàa jí nǹkan yín tán kó tó di wípé ẹ mọ̀ ní kíákíá. Ẹ wò ó, wọ́n ti sọ pé àwọn ti yọ̀ǹda rẹ̀ lé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Ìlaró, àwọn ti yọ̀ǹda rẹ̀ fún wọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, adúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wọ̀ ní bàjẹ́ níbi làwọn òrìmọ̀ fún ti ìròyìn eré ìròyìn ojúmọ́ aláyọ̀. Èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ ti rí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n fún àwọn Fúlàní pé wọ́n gbọ́dọ̀ dẹ́ran jẹ níta gbangba mọ́. Ẹ ti rí bẹ́ẹ̀, àti Fúlàní tí wọ́n jí màálù rẹ̀ tó pọ̀ tí wọ́n sì pọ̀ òun náà fúnra lára rẹ̀. Kí ni ká ti pèlè yìí? Àjọ IMF tí wọ́n ní ká tún fi owó kún owó orí pẹ̀lú ohun tó wà ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lè rí sọ sí eléyìí? Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fìdí rẹmi níbi ètò ìdánwò WAEC, kí ni ká ti pè léyìí? Ṣé wọn ò fẹ́ lọ sí skúlù mọ́ ni, àbí ètò ẹ̀kọ́ kò ní túmọ̀ mọ́ lásìkò yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Títí dìgbà mìíràn, ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.